Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ̀wọ̀n orílẹ̀-èdè tá a bára wa, àwa sùúrọ̀ báyìí. Petrol ṣe ti rí epo la tò fún báyìí o. Epo la tò fún báyìí o. Ẹ jẹ́ jẹ́ alẹ́ Buhari dànù, kálukú ó dá dúró. Ẹ ti rí, tẹ́ bá wojú aago yín nìsín, ẹ mọ̀ ń tá aago ń sọ. Ẹ wo bá a ṣe tò sílé epo tá a fẹ́ ra epo at the rate of ₦220 per litre. Tá a láṣẹ lórílẹ̀‐èdè rádaràdàn yìí? Ẹ̀yin náà ẹ wò ó. Ìṣọ̀kan Oòduà TV, ẹ bá ń ṣíà ẹ̀. Iléyá kọ̀ tó la là ń jà fépo báyìí. Tí iléyá bá wá kọ̀ lákì là á jà fún o. Ẹ̀yin náà ẹ wò, ẹ wojú aago yín báyìí. Ṣé bẹ́ẹ̀ ṣe ń jà fépo ń lu èbó náà rèé? Ṣé ẹ ti rí zoo country? This is a zoological country called Nigeria. Àwọn ẹranko gan-an, ìjọba wọn gan dà ju ìjọba Nàìjíríà lọ. Ẹ wo bá a ṣe tò fépo. Tí ìgbọ́n báwọn èèyàn ṣe ń jà, kí ṣe pọ̀ fẹ́ lọ́fẹ̀ẹ́ bùn wa o. Èé sọ̀fẹ́ o. Ẹ̀dẹ̀ láwa la lépo la ní gbogbo nǹkan.
Ọmọ alápàtà tí ń jẹ egun báyìí o.
Ẹ wo mọ́tò bó ṣe tò. Ẹ̀rù kan ti ń bà wá àti gbé mọ́tò jáde. Yorùbá Nation now. Yorùbá Nation now. Ẹ́ àrépo. Nànú alájà máa dá mi lóhùn. Ẹ bó fẹ́ repo ni. Ó yà.
Kọ́tiẹ̀ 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 báyìí.
Kò tiẹ̀ kọ́ tì.
Kọ́tiẹ̀ báyìí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.